Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Online. Ṣé ká gbọ́jà wọn lónìí? Ṣé ti update báyìí? Ẹ ti connect. Instagram rẹ. Kí ni Instagram rẹ? Kí ni Instagram rẹ? Ẹ̀sìn olú ọmọ ní Instagram rẹ ojú ààbò. Kí ni Instagram rẹ? Ọmọ àṣìbí ọjà ó ti yẹ. Ẹja kíkà ti wà nílẹ̀ báyìí. Kí ló lè ṣẹlẹ̀ báyìí? Kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè ṣẹlẹ̀? Tó bá tó bá ní ẹni. À ń kí ọ̀dà. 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 Sọ́jà wa rẹ̀ sọ́jà sọ́jà. Ẹ máa fọ́ ṣé ẹ fọ́ ni? Ṣé ẹ fọ́ ni? Ṣé ẹ fọ́ ni? Àṣẹ ló fọ́ wà. Opponent ló fọ́. Àwọn ò lè fọ́ fún wọn. Kí ló wá fún báyìí? Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n sọ̀rọ̀ sí ni ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wàá yìí wò sẹ́ àkóso mọ̀. Kò sí kankan. Ṣé wọ́n ní jọjà ni? Lóṣòdì lórí jọjà. Ẹ ti fọ́ọ̀dù pé wọ́n ní jọjà. Ayẹsọjà wọn fẹ́ jẹ náà. Ọ̀rọ̀ ayẹsọjà wọn fẹ́ jẹ náà. Ọjà mi ayẹsì wọn. Wọ́n ti jọ ṣé ti jọ́ ọ̀dọ̀ rẹ̀? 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 Kí ló fò? Àdáwọ̀ rẹ̀ ṣé àwọn jẹ́ sí ni ẹ̀? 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 iPhone 1, iPhone 2, iPhone 3. Àwọn pọ́mẹ́ntì àwọn ọ̀tí ẹ̀já wọ́n ò tí gbà sọ́ọ̀rì wa wọ́n kì í wo sẹ́rì ni ẹ̀ kì í tó gbà. Wọ́n máa fún wọn kiri. Kí ló máa fún wọn sùn? Ṣé ká gbé bọ́ọ̀lù wá sùn? Ṣé ká gbé bọ́ọ̀lù wá sùn? Tó bá fẹ́ gbé bọ́ọ̀lù wá, ẹ gbé bọ́ọ̀lù wá. Tó bá gbé bọ́ọ̀lù wá, tó bá gbé bọ́ọ̀lù wá, ṣé kí n jọ kàyé mi? Gbé bọ́ọ̀lù wá lọ. Kíkọ́. Ọ̀rọ̀ kí ló wá fò? Yóò sà. Òun kò lè fi yóò sà ló fà báyìí. Yóò sà tún fà ìjòyè sáré lọ. Ṣé wọ́n fún wọn jẹ ni? Ṣé wọ́n fún wọn jẹ ni? Ṣé wọ́n fún wọn jẹ tẹ́lẹ̀ àbí fún wọn jẹ ẹ̀sìn?
Àwọn tí kì í adẹ́rùtù bá ti kó ọ̀dà ọdọ ogun kọ́díjà kọ́díjà àwọn ẹni ní ìlọ ṣẹbi wọlé kọ́díjà wọ́n wá lọ tẹ́sà olúwọ́mọ tẹ́sà ló ń jayé fún mi pẹ̀lú sọ́jà èyí bó ṣe wọlúwa ló ṣọlá lọ́fẹ́ ní yọkọ̀ pẹ̀lú onítọ́rẹ̀t tẹ́ńpọ́sà mo lè kọrin, mo lè rápà bí mo ka Koko Zaria ẹ̀rọ ọmọ Nàìjà ó yẹ ká ti yá ẹ̀dá fi ṣe lẹ́jà lẹ́yìn fún alẹ́jà mo lè kí máa jẹ ẹja wọ́n ẹ̀dá kì í jà bẹ́ẹ̀ lọ́ka mi já pẹ̀lú ọ̀dì December to Mecca, Àmì làrọ́pà, tó bá ti rẹ́yìn mi, ó máa rí owó, àmì king of the jungle, bá sọ fẹ́ẹ̀sì mi kí máa tẹ̀síwájú. Ẹgbẹ́ tí kò, ó ti lọ síwájú. Àwọn ọ̀tá mi wọ́n lọ fẹ́ pa mí, ayé wọn fọ́ọ̀mù, àwọn ọmọ làágùn, ọ̀tá mi máa sáré lọ, ó lè máa làágùn. Bọ́sọ̀ mi, wọ́n kú bẹ̀rẹ̀ ni, àwọn tẹ̀kọ̀ ayé wọn yà wọ́n jẹ̀ gbádùn, àwọn tó ní ìdáná máa kúrò pẹ̀lú tútù. Ọ̀nà àjáde. Okay now. Okay, December to Mecca, Lamina Rafa, tó bá ti lẹ́yìn mi, ó máa rí owó ọ̀gá lẹ́nu máa sà, àkújọ́ mi lẹ́dà, ẹ̀ka mi wá táìbà, wọ́n mú mi tábà, báwo ló máa gbọ́dọ̀ kú wẹ̀rẹ̀, oní tìjú, ó máa lọ tóta, èmi lọ́mọ tóta, oúnjẹ orí mi, pàdú kẹta. Ẹ máa jáde, ọlọ́run, kó máa pọ̀ létí, kó máa pọ̀ létí, ẹni tó fẹ́ lẹ́yìn, tó máa jẹ́ nìyẹn, ọlọ́run, ẹni tó fẹ́ lẹ́yìn, tó máa jẹ́ nìyẹn máa jáde. Ìjọlẹ̀, ẹni tó olú ọmọ wa, ọlọ́run gbogbo ṣòdì, tó máa jẹ́ nìyẹn. Ó yá ẹ̀yin tẹ̀mí ọwọ́ yín lókè, ẹ̀yin tẹ̀mí ọwọ́ yín lókè, ẹ̀yin tẹ̀mí ọwọ́ yín lókè, tó máa jẹ́ nìyẹn ọlọ́run yóò wọ́n sàmúdẹ́gbẹ̀. Òkè mo máa lọ tó tà, èmi lọ́mọ tó tà, oúnjẹ yẹn ní mi pàdé yẹn bó ṣe wọlúwa tó ṣe ọlá káfẹ́ yẹ́bọ̀tà aláwọ̀ ní channels táìpọ̀sà gbogbo sáríà mo lè kọrin, mo lè rápà nígboro ayé, èmi ti kásá, mo fẹ́ lọ London, mo fẹ́ lọ Amẹ́ríkà, state and capital àti àwùrọ̀ yà, èmi wáyé mọ́ yà, mi ò fẹ́ wàhálà, ọmọ nígbà ọba láàánú aláàtì.
2015 mo mọ nǹkan tó ṣe, èmi àwọn fi yé wọn wípé 2000 kí la wà yìí, 2019 a fẹ́ wo iye fóòtù a fẹ́ gbé kúrò bí àwa a máa dáná sun wọn bí lónìí. Wèrè tó ṣe ní 2015 ó ti ṣe kí ni, ó ti kọjá.
Bàbá ọ̀lẹ́ mi ò gbọ́dọ̀ bọ́ bá wà lẹ́nu yín.
Àwọn òsè ẹ̀ kì í sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́.
Bàbá ọ̀lẹ́ ẹjọ́ bàbá wà lẹ́nu yín.
Ògùn máa pa wà. Ọ̀ọ́ni jèrè.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ káwọn dádì wa, àwọn bàbá bàbá yìí.
Láìta láìta láìta.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn bàbá bàbá yìí kọ́ bọ́ sísàlẹ̀. Alágbára máa ń béèrè bàbá ọ̀lẹ, mi ò gbọ́dọ̀ gbọ́ pá wà lẹ́nu yín.
Àwọn bàbá wa lélẹ́yìí, ẹ jẹ́ kó rí àwọn bàbá, ẹ jọ àwọn bàbá wa lélẹ́yìí, àwọn bàbá wa tó bí wa nínú ìlú lélẹ́yìí.
Ẹlẹ́rọ jáde. Àti dáná sun wọn.
Àwọn bàbá ń sọ fún wa yìí pé àwọn ò fẹ́ kí ni mọ́, àwọn ò fẹ́ PDP mọ́ ní Òṣòdì.
Power. No more, no more PDP.
Ọlọ́run nìkan ló ní kí ni, ló ní páwà lọ́dọ̀ tó yẹ yìí sí.
Bẹ́ẹ̀ni,
Àwa a máa fi kíní wọn, a máa fi dí òfin lẹ́nu yìí pé kò sí nǹkan tó ń jẹ́ PDP ní Òṣòdì mọ́ láti èyí lọ.
alágbára máa béèrè bàbá ọ̀lẹ, a ò gbọ́dọ̀ gbọ́ pàwà lẹ́nu. Ìjọba tí èyí ẹgbẹ́ jáde. Ẹgbẹ́ bábẹ́nu gbọ́dọ̀nù. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́ o. Ẹgbẹ́ ọlọ́run rẹ̀ là. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Ẹgbẹ́ ọlọ́run rẹ̀ là. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́. Kò ní sẹ́gbẹ́ yẹn mọ́ o. Ẹgbẹ́ ọlọ́run brẹ́là.
Ẹjọ́ olórin àgbáyé tí gbogbo á mọ̀, hip hop artist tó lẹ́nu tó lágbára àti gbé wá sí ìlú Òṣòdì. Ladies and gentlemen, are you ready? Are you ready? Are you ready? Ladies and gentlemen. Bàbá, bàbá, ìyá, bàbá, bàbá, àwọn àbókí wọn tiẹ̀ já, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ rẹ̀, àwọn pọ́nẹ́tì wọn tiẹ̀ já. iPhone 1, iPhone 2, iPhone 3, táwọn boys bá tọwọ́ kọ pé kí ló kù? Ọjà mẹ́jọ nílò. Ṣáàmà ṣe wà bẹ́ẹ̀ báyìí. Ṣáàmà ṣe wà bẹ́ẹ̀ báyìí. DJ yìí yàtọ̀ sí Mr. Lee. Àwọn tèmi ló wà nígbà ìkíláàpù kò sí wàhálà èmi náà ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ènìyàn. If you love MC Olúọmọ, let me hear you say lẹ́gbẹ̀gbẹ̀. If you love MC Olúọmọ, let me hear you say lẹ́gbẹ̀gbẹ̀. If you love Oshodi to the fullest, let me hear you say lẹ́gbẹ̀gbẹ̀. Jẹ́ ti wọ̀n lán. Jẹ́ ti wọ̀n lán. DJ Lee ṣe ti wọ̀n lán. Ọjà mẹ́jọ nínú àbá ṣe. Bàbá ìmọ̀ràn fọ́kàn. One, two, three, okay. Tó bọ̀ mọ́tò ọkọ̀ pẹ́ kí ló kù. Ọ̀rọ̀.
Are you ready?
Lẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀ ó kú tí olú ọmọ.
Ladies and gentlemen, tẹ bá mọ̀ pé Oṣòdì gbìyànjú MC Olúọmọ tra ẹ bá mi pàtó fún Mr. Lee lẹ́gbẹ̀gbẹ̀. Two. Létí kan sílẹ̀ ṣábàlẹ̀ ìjì. Ṣábàlẹ̀ kásáré pèsè stage yọ Isas Fisherman Èkó. Fisherman. Please.
Ó máa pé gẹ́gẹ́.
Ẹ̀rí ìyá mi bàbá mi, mo kí àwọn oníkà wa, àwọn bàbá wa, àwọn bàbá alálùbáríkà, àwọn bàbá alálùbáríkà, àwọn tí ẹ̀ jẹ́ kí ẹgbẹ́ APC tó kú nílùú Òṣòdì, àwọn tí wọ́n sí ọ̀gá bọ̀rọ̀ pọ̀rọ̀ tó fi ń bọ̀ wá ní Òṣòdì, tí ẹ̀ jẹ́ kí Òṣòdì dàrú, tó jẹ́ pé gbogbo nǹkan tí a bá ń ṣe ní ti dáadáa. Ẹ jẹ́ ká dákẹ́ pẹ̀pẹ́rọ̀ lẹ́nu mi. Ẹni tó bá mọ ìwòyí March 2015, à ń mọ̀ wípé a lè dúró bá ṣe dúró yìí. Ṣé bí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lẹ́yìn, òdodo ọ̀rọ̀ mo fẹ́ bá yín sọ. Tẹ bá ti délé, kẹ lọ gbé yẹ̀wò. Pé bóyá ọ̀rọ̀ tí MC yìí sọ, bóyá ó dáa, bóyá kò dáa, ẹ máa mọ̀. A ní fojú sunkún ara wa o. Gbogbo èèyàn tó bá gbàdúrà yìí pé ká fojú sunkún ara wa, òun ló máa fojú sunkún àwọn ọmọ ẹ̀. Ìwọ tó bá mọ̀ yìí pé ẹgbẹ́ APC yìí, ẹgbẹ́ tó dáa ni, tá a mọ̀ yìí pé ní ẹgbẹ́ yìí, a ní fi ojú sunkún ara wa, a ní gbọ́dọ̀ aburú, ẹ tàka ikú dànù. Ẹ tún tàka ikú sílẹ̀ ilẹ̀, ẹ tàka ikú sílẹ̀ ilẹ̀, tó bá ti wọ́n tàka ikú sílẹ̀, lẹ́nu ìṣèyí ikú, ó yá ẹlẹ́sẹ̀ tẹ̀ pa, ẹ̀tẹ̀ kú pa, ẹ̀tẹ̀ pa. Thank you. Ẹ jọ̀ọ́, èmi fẹ́ gbà wá yànjú ní Òṣòdì ni. Ẹni tó bá lọ 2015, á mọ̀ yìí pé ìbọn ló ń gbé káàkiri tó fi ń lé wa kiri ní bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin tó bá mọ̀ ìpáwọn PDP 2015, táwọn wípé ẹ̀wà wí ẹ̀ wọ́n yìnbọn káàkiri ní Òṣòdì ẹ̀mọ̀wọ́. Ṣé wọ́n rí nísìnyí? Ẹgbẹ́ tiwa kò ń ṣe ẹgbẹ́ oníbọn. Ẹgbẹ́ tiwa kò ń ṣe ẹgbẹ́ jàgídíjàgan. Ẹ̀wọ̀n náà ta wà yìí, àwa náà ní páwà láti lè sọ wípé àwọn tó ń dà wá láàmú, àwọn ọ̀rọ̀ pé wọn kiri, àwọn ò lè ṣe bẹ́ẹ̀ because kò sẹ́ni tó ń dà wá láàmú lóṣòdì. Ṣé gbogbo wa bá ṣe wà yìí? Ṣé APC kọ́ ni wá àbí APC ni wá? Ìwọ tó bá mọ̀ pé APC ni ọ́, tó wà síbí láti wá sọ pé jẹ́ ká wá gbọ́ nǹkan tó fẹ́ ṣe, ó wá pé PDP ni ọ́, lọ ká Buhari sókè. Ẹ̀ka Buhari, ẹ jẹ́ káwọ́ yẹn lọ sókè. Tí bá sọ pé ṣé Buhari, ẹni next level, tí bá ní next level, ẹni next.
Lẹ́yìn ṣẹ́ríìdì tí wọ́n fi fa Dr. Daudu sílẹ̀. Dr. Daudu ẹ̀gbọ́n yìí ni, ọmọ ìlú yìí ni, ọmọ inú Òṣòdì ni, Àwórì ni. Ṣẹ́rí Dr. Daudu, ẹ̀rọ ìpè Dr. Daudu. Ṣẹ́rí Dr. Daudu yìí, àwọn bàbá wa tó wà ń jókòó yìí, àwọn ọlọ́pàá sílẹ̀. Wọ́n sọ wípé ẹni tá a fẹ́ nínú Òṣòdì lélẹ́yìí. Wọ́n sọ pé ní tí ó máa lọ sábùjá tí òní lọ jókòó síbẹ̀ òun lélẹ́yìí. Ẹni tẹ́ máa rí ní gbogbo ìgbà, ẹbí wọn ní ẹgbẹ́ ṣètò wọn ní ọ̀gá ìlànà ní ẹyọkọ̀ tí ò lè bá yín yọjú sí ní tètè bá lọ rẹ̀. Eléyìí kó ìrètí ẹni. Ẹ̀rọ pé sẹ́nà local government wa gbogbo ilẹ̀ yìí pé àjọpọ̀ síbẹ̀ ní òjò àgbẹ̀sọ̀fà ṣe kí ni àwọn ìrìbò yẹn ìbò Dr. Daudu àti máa rí ìyẹn jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí èmi ló sọ̀yà fún yín anywhere tí ẹ bá ti ní problem ní phone book, fóònù mi wà gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí màá yọjú síbẹ̀ kẹ́ pè mí lọ́mọ àlè. Ọ̀lẹ̀ wá dẹ́rù bà wá mọ́ àwọn ará nílùú wa. Ẹgbẹ́ kan tó ń sọ ni nínú ìlú yìí, ẹ sọ fún wọn àwọn PDP ẹ mọ ní tẹ́ máa kọ fún wọn ni. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Òṣèlú yìí ò lè dá lóró. Ẹ sọ fún wọn kó máa lọ. Kí àṣà àwọn ará Ìlọrin, kí ọmọ táwọn ará Ìlọrin máa sọ ó tó. Láàrin àti yíbì, ẹni tẹ fà á lẹ́nu rẹ̀, ẹni tẹ fà á lẹ́nu rẹ̀ PDP, ìjọ ò lẹ rí rí, ta ló rí rí? Ṣẹlẹ̀ eléyìí tẹ́ bá ti rí ẹ ṣáà mú pure water kẹ máa sọ lùmí káàkiri. Ṣé ní Ṣókúnlé ti rí pé ẹgbẹ́ wọn, ẹgbẹ́ tó fẹ́ jẹ́ kóhùn ní lọ síwájú, tó wò sí ní fẹ́ fáwọn ọmọ Òṣòdì, ó yà kú òǹdẹ̀, ó yà dìkáàpù sí, ó yà dìkáàpù sí APC. Wọ́n ti mọ̀ pé àwọn aláyébàjẹ́ ni wọ́n, àwọn tó fẹ́ kẹ́gbẹ́ kó nílọ síwájú ni wọ́n. Láàrin èmi àti yín, ẹ jẹ́ ṣàlàyé ọkọ̀ fún yín tí ò yé yín. Ẹ wo Buhari, nǹkan tó ṣe nínú ìlú yìí, ẹ lọ kọ́lẹ̀ ní Nàìjíríà yìí, 4 years tó fẹ́ lò, ẹ wò train oṣù 2 lọ́mọ máa fi gbèrò tí ń ṣiṣẹ́. Ẹ wọ́n wo olè àwọn jẹgúdújẹrá inú pósí, wọ́n ṣe bí ambulance, wọ́n kó dọ́là síbẹ̀, wọ́n lọ rí owó àwọn Nàìjíríà, wọ́n lọ rí mọ́lẹ̀. Ní VI, wọ́n lọ yọ dídí lé báyìí, wọ́n kó dọ́là, wọ́n kó síbẹ̀, wọ́n ní dọ́là wọn. Ẹ mọ̀ yìí tó ti jẹrà sínú ilẹ̀ ní tẹ́lifọ̀dì òrì. Ṣé irú ẹgbẹ́ òye yẹn la fẹ́ dìbò fún? Ẹ wo bí èmi mo nígbàgbọ́ kan, tó bá di ọ̀dí 16, tó bá máa fi tó 3 ìrọ̀lẹ́ 3, gbogbo bá ti máa ṣe ṣé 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 yáyì ni o, yáyì ni o, ọ̀rọ̀ wá, ọ̀rọ̀ wá. Ẹ jọ, ẹ má bẹ̀rù, ẹ jẹ́ kẹ́ jẹ́ akin, akin ni yín lóṣòdì, ọ̀hún kó mi wọnú Òṣòdì.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ akíní
Ẹ jọ, tí PDP bá ṣe wèrè, wèrè á ṣe kí ni?
wèrè àṣẹ wọn,
Á ṣe wọ́n.
orí wọn sí bẹ́ẹ̀,
Ní 2015, wọ́n ti ṣe gbogbo nǹkan tó máa ṣe, wọ́n ti gba rẹ́pù tó fẹ́ gbà, wọ́n wá sá lọ.
orí wọn ti kú ọ̀rọ̀ wọn.
Ṣókúnlé wà wò ipò olórí burúkú làwọn eléyìí o.
Wọ́n ti fi mí dá, ti dá mi dá bùkátà mi.
Ẹ bá ti di pé bọ́tẹ̀ mi ẹ̀ ń sáàlù ọ̀rí yín mọ́ òun máa wà lù ó yà fẹlẹ́ ṣe kí ni ó yà sún fún wọn pé olórí burúkú ẹ kọjá ẹ máa lọ.
Kò síbi tó fẹ́ sá lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò ó sí ayé wọn ti bàjẹ́ ọ̀rẹ́ ni kúra. Ẹ wọ àwọn ẹ̀gbọ́n mi yìí, àwọn ẹ̀gbọ́n mi yìí fóòtù tó máa ń mú jáde ní brown tó máa ń mú jáde ó le gan.
Èyí kò ṣàfún bàbá.
Kírú èèyàn kan promise irú ẹ̀gbọ́n yìí tó dẹ̀ lò 4 years, 4 years kẹ́ máa mọ̀ pé lórí burúkú làwọn PDP.
Kò sí nǹkan fún wọn.
Ẹnu lọ níbi tàjàkàrà ẹnu lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo bí, ẹ wo bí, èmi ò rep o, mo ò rep, mo ò ṣe councillor, mo ò ṣe chairman, mo ò ṣe senator.
Bàbá ti sí pikin ní bàbá máa pọmọ ẹ̀ ní. Chairman union wọn lọ sí state.
Ẹ jẹ́ sọ ọkọ fún yín tí gbogbo yín ò bá rí i, ẹ wá wò tọ́lọ́wọ́n bá gbé mi sókè ṣé mo ò ní ṣe nǹkan tó
Ó ti lọ sókè. Ó ti dókè.
ẹ jẹ́ fún yín lẹ́sàápù kan. Wọ́n máa ní pé mo máa ń pe, wọ́n ní mo máa ń pe Tinubu, wọ́n ní mo máa ń pè ní bàbá mi. Wáyé tí mo fi lè pe bàbá mi.
Àtọ́dúró tì yàn.
Ṣe ní Tinubu, nǹkan tó ṣe ní Nàìjíríà yìí,
Ọmọ ọlọ́dọ̀ọ̀dẹ.
ìlàkà èèyàn kò tí ì ṣe. Bàbá wa tírẹ̀nì èmi, ẹ wo inú ìlú yìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ gbogbo nǹkan, ẹ máa mọ níyà àgbà. Ẹ jọ láàrin èmi àti ibo ni níyà àgbà wà? Ó wà ní Germany, ó ń ṣayé ẹ̀. Ẹ máa mọ ẹni ọmọ success kò síbi tí ó lè wọ̀, ibo ló wà? Ó wà ní Germany. Ó kè tọ́lọ́run bá bàṣírí mi. Ṣé bí wòye wà yìí, àní máa ṣeré lọ ni.
A máa ṣe é lọ, a máa wọlé kó máa jáde.
Láàrin èmi àti físà Dubai ló kéré jù ní ayé yìí.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Físà Dubai ló kéré jù. Kí ni físà Dubai? Ìrọ̀rùn ni. Ẹ jọ on the 16, ẹ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká jáde, ká tún yáyá, ká tún yáyà, ká lọ ṣe kí ni, ká lọ tẹ̀ sí ojú ẹ̀.
Àtúnyàyà. A lọ di sójú ẹ̀. Ẹ tẹ̀ sójú ẹ̀.
Ẹ wò títorí èmi àti ẹ̀jọ́ lọ sí Yankee ni, mo gba físà Yankee fún un, mo dẹ̀ mú dání àjọṣeré lọ Atlanta ni, nítorí pé kí ni ògo Òṣòdì ni, ó dẹ̀ tẹ̀lé wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọ̀dẹ̀ Elédùmarè á jẹ́ kẹ́yìn náà jẹ́ èèyàn.
Àṣẹ.
Ọlọ́run ọba jẹ́ kó dáa fún yín.
Àmín.
Ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, gbogbo nǹkan tá à ń fẹ́ dáadáa lọ́lọ́run ọba máa ṣe.
Àmín o. Àmín.
Ẹ wá gbọ́ o, tó bá ti di Sunday, gbogbo wa máa jáde,
Máa ṣe rálì.
a máa ṣe rally with full security.
Máa ṣe rálì. A máa ṣe a máa dì. Bẹ́ẹ̀ni.
Ṣóyè yìí sì jọ Sunday, àwọn ìyá wa, bàbá wa, a máa máa dùn wọ́n nínú ilé. Ṣóyè yìí sì, a máa ṣe láti Sunday wọ Thursday ni. Agbára Ọlọ́run bá ká gbogbo wa, a máa pàdé níbi tá a ti ṣe rally yìí láti máa pàdé. Ẹjọ́ èmi Musiliu Ayinde ọmọ Akínsọ̀yọ̀ ọmọ Musa ọmọ Àgbẹ̀bí. Ìbò ní ìbò Yayi, ìbò Buhari, ìbò Dáúdù, tó bá wá di on the 2. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, sábà mọ nǹkan tó ṣẹlẹ̀.
March 2nd,
5 seconds ni o. Ẹ mọ nǹkan tó gbé lẹ̀ ní. Aṣíwájú gbé Sanwó Èkó, Sanwó wá, Sanwó everybody. Ẹ jọ sanwó ilé, sanwó ìta, sanwó inúlé, sanwó school, sanwó ibiṣẹ́, sanwó council, sanwó yàrá, sanwó orí, sanwó ìṣèjì. Òun la máa ṣe kí ni la máa tẹ̀ sí. Bàbá tẹ̀ ti Sanwó-Olú, àwọn tẹ̀ ti ṣó kú lé. Ẹ jọ ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ kí PDP kan kó dẹ́rù bà gbogbo yín. Ṣé ti gbọ́? Ọ̀n lè dẹ́rù bà wá àfi tá a bá fẹ́ dẹ́rù bà wọ́n. Ṣó ti yẹ yín sí? Wọ́n bá ṣe rally wọn, kọ́ rọra ṣe rally. Kọ́ rọra ṣe rally wọn jẹ́ èyí tẹ bá ti di pé wọ́n ń ṣe rally, ẹ kàn ní kókò gbé wọn jáde ó yìí, ẹ pé DPO Akínpẹ̀lú àti Mákindé. Tọ́ọ̀bù àwọn dá wa lóhùn, àwa náà wá lọ sókè, à ń sọ fún wọn yìí pé a rí àwọn tó ń ṣe rally lọ.
Tó ń yìnbọn, àwọn òdẹ̀fẹ́ bá wọn ta pẹ̀lú bọn táwọn bá jáde, àtẹni tó jẹ́ assembly wọn, àtẹni tó jẹ́ rep wọn. Kí ni? Ẹ ṣe gan ṣẹ́rí tójó bá ti tẹ̀ ìgbẹ̀tì ojú òrì kíkí ni kò ní kókó owó èkó lé. Ẹ̀yin ti yá yí ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọ́wọ́ ẹ̀yin ti yá yìí. Ẹ jẹ́ ká rọ́wọ́ ẹ̀yin ti Buhari. Ẹ jẹ́ ká rọ́wọ́ ẹ̀yin Sanwó-Olú. Ẹ jẹ́ ká rọ́wọ́ ẹ̀yin Dáúdù. Ẹ jẹ́ ká rọ́wọ́ ẹ̀yin Ṣókúnlé. Thank you very much. God bless you. God be with you. Inshallah. Ọlọ́wọ́ gbàdúrà wa. Kókò ní káwọn lára yá lẹ́gbẹ̀gbẹ̀ ló kù sí ìwọ tó bá mọ̀ ṣọ̀kíjó ó yá máa wò ó sí láti tó mọ̀ tó ṣọ̀kì lẹ́gbẹ̀gbẹ̀ ìgbẹ́.
Next level.
APC.
Next level.
APC yìí.
Tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé, bí ilé, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé ká jọ gbé.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo bá àwa ọmọ ẹgbẹ́ APC Oṣòdì Ìsọlọ̀ local government wípé Àyìndé Musiliu Àyìndé Akínsànyà ó wà láàyè.
Òkùtì! Òkùtì! Àyìndé Kútì! Kútì! Òkùtì! Òkùtì!
Solo, solo, solo. Báyìí, ayọ̀ wa á bá wa kalẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC tí ẹ wà ń bí, ẹ tẹ́tí sílẹ̀ o. Iṣẹ́ lẹ́ ń ṣe yìí o. Lágbára Ọlọ́run, ẹ jèrè ẹ o. Ọmọ iná á jèrè ẹ o. Àwa bàbá iná á jèrè ẹ o.
Àmísà,
Ẹ jọ ní on the 16
oṣù tá a wà yìí.
tá a wà yìí, a máa dìbò láti yan president orílẹ̀-èdè yìí. A máa yan national ní March, a máa yan gómìnà, a máa yan House of Assembly. Lágbára Ọlọ́run, ẹ rójú ráyè o, ẹ ní ṣàárẹ̀ o, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ yín ṣe o, ayé yín ò ní ṣòfò o.
Àmì o, àmì o,
Ìka ìdábẹ̀ ni ẹgbẹ́ òṣùṣù ọwọ̀ tẹ bá máa dìbò. Ìka ìdábẹ̀ òun ni kẹ́ ẹ fi sí ẹgbẹ́ ìgbàlẹ̀ wa. Ṣé mọ̀ pé sípàdé ẹgbẹ́ wa ìgbálẹ̀ ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
bẹ́ẹ̀ sà.
Ìgbálẹ̀ ní sípò wa o. Ẹ jọ o, ẹ ní ṣìṣẹ́, ẹ ní ṣìṣẹ́ o.
APC! APC! Next level.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ àwọn lídà wa. Àwọn lídà ló sọ̀rọ̀ yẹn. APC! Next level.
Ẹ ṣé o. Tó bá ti di February 16, Dr. Daudu oníkà ìdìbò fún ní House of Reps o.
Mo ti fọwọ́ sí o. Tó bá ti yá ká fẹ́ ní.
Tó ṣe ni wá.
A kàn wá bá ara wa yọ̀ lẹ́ni ni kò sọ̀rọ̀ púpọ̀. Nǹkan tó ń pa wá láyọ̀ kò ní pa wá lẹ́kún.
Ọlọ́run tó ti dá MC sí fún wa, ikú òjijì ò ní gbà láàrin wa. Ohun tó máa ṣẹlẹ̀ sí gbogbo wa tá a máa káwọ́ lórí láti wo títí ọdún tó máa ti kọjá lọ kò ní ṣẹlẹ̀. Ìbò wa, ẹ̀yin tẹ́ bá wà nígbà tí Yáàyè wá, ó sọ fún wa wípé ìbò wa ò kún tó. Torí náà, a bẹ̀ gbogbo wa lọ́kùnrin lósì, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lọ́tẹ̀ yìí ní unity wa, ẹ jẹ́ kí ìbò wa kún o. Ṣé máa kún àbí òní kún? Wọ́n ti fi gbogbo àwọn èèyàn wa tó fẹ́ dìbò, wọ́n ti fi hàn wá, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Látòrí PMB lọ sí Dáúdù, lọ sí Sanwó-Olú, lọ sí Ṣókúnlé, Yáyì, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run lè máa fún wa ṣe o, àní ṣàṣetì o. Lẹ́ẹ̀kan sí i, Olúọmọ Ókútì APC next level. Thank you very much. Àbọ̀lọ́wọ̀ jẹ́.
Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ò jẹ́.
APC, APC. Ai, mo kí gbogbo yín o. Ẹ jẹ́ kí a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ọmọ wa Musiliu Akínsànyà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.